Yeah.
Ẹ máa se ẹ̀wà fún wọn, wọ́n á máa jẹ irú bọ́n ṣe wà yìí nísìn. Ọ̀yá, ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì.
Today we are going to explore Igbo Ora, the town with the highest number of twins on earth, located at Ibarapa Central Local Government of Oyo State, the southwest part of Nigeria. In every 1,000 births globally, 12 are twins. But in Igbo Ora town, there are 45 twins per 1,000 births. That is times 3 and counting of the number of global births.
The distance from here in Ipaja in Lagos State to that place is like 150 kilometers from here. Yeah, I guess. Yeah, 150 kilometers. So in no distant time, I'll be taking you to that place. Follow me, join us, let's go.
Literally, there's no public transport going from Lagos. So we had to take our way down to Abeokuta in Ogun State, and from there navigate our way down to Igbo Ora.
Yeah, currently at Abeokuta. So we're now heading to the final destination, which is Igbo Ora in Oyo State.
Welcome to the land of twins and triplets, the town with surplus births of twins and triplets. When you arrive at this town, you begin to feel different vibe. You begin to feel the vibe of twins and triplets. Even the buildings here appear to start resembling each other, and I will show you later. When we arrived at this town, we found out that there are top strange secrets why they keep giving birth to twins and triplets. It was never an accident or luck. They have kept this secret and it keeps working for them for years and decades now as they keep giving birth to twins and triplets. Whether it is belief, sacrifices, their deity, worships, or any other spiritual and physical reasons why they keep giving birth to twins and triplets, you will get to learn later on in this video. This elderly woman actually demystified and explained everything in detail and exposed the secrets. Keep watching to find out.
Okay, we just arrived the particular compound where the twins and triplets take place here in Igbo Ora of Oyo State. This particular compound, they say, is the triplet. They give birth to only triplets, not twins. Twins is even a kind of normal default birth, but they give birth to only triplets. So I will take you to the particular house in this compound where everything takes place. So let's go.
This is not the only compound in this town, but we're going to use this as a case study. If you are originally from this compound or their lineage, for so many reasons, you have 90% chance of giving birth to twins or triplets.
So this is the home to the triplet base of the capital of the world. You can see how the home looks like. If you have any mind of helping them in terms of structure, in terms of infrastructure and all that, you can as well reach out to me through the email and do donation for them or something. So this is their home, this is their base. So I'll be taking you to the woman's house direct in particular. So she will give us explanations of the twin, the history, the connection, and everything about the twin and triplet giving birth. But this compound actually gives birth to triplet mostly. So the twin giving birth is just a kind of default.
This woman you are about to meet now gave birth to twins twice, and her son you are seeing in this video, as well as her daughter, gave birth to twins each.
So she will tell us more about the twins, how it started, and the frequency, whether there is mortality rates of the twins, and everything about the twins there. But she will not use English, but I will interpret that later. So, mommy.
Ibí yìí jẹ́ agboolé abẹ́ta. Kí ni ìtumọ̀ agboolé abẹ́ta? Ni wípé a máa bí bẹta ńbí, a sì máa bí ìbejì. Àmọ́ ìgbà tó di wípé a bí wọ́n bí abẹ́ta yẹn, tí abẹ́ta ti pọ̀ gan-an, ìwọ̀n tá a bá nídìílé ni wípé ilé abẹ́ta níbí yìí jẹ́. Ilé abẹ́ta. Wọ́n bá ń bọ̀ láti òkè òkun, wọ́n bá ti pé ilé abẹ́ta, wọ́n á gbé wọn débí. Ó ń yé wa. Àmọ́ ìbejì náà, wọ́n bí ìbejì náà ń bí rẹpẹtẹ lágboolé yìí náà. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ̀ẹ̀mejì lèmi bí wọn. Àwọn ọmọ mi náà ti tọ́ bíbejì, bíbejì, bíbejì. Àwọn ọmọ mi náà tọ́ bíbejì, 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 bíbejì. Àmọ́ àkọlé tó ń pe inú ilé yìí, ilé abẹ́ta ní òkè odò níbí yìí jẹ́. Torí wípé abẹ́ta ni o, ìbejì ni o, àwọn náà sòpọ̀ ní ibí yìí. Wọ́n wá ń béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀, ni wípé à ń jẹ àmàlà, Àti ìlàsà, àmàlà funfun àti ìlàsà. Àwọn ìlàsà yẹn, ẹni bá ti jẹ, béèyàn bá wá láti ìdálẹ̀ gan-an, tó bá wá, tó bá ti lè jẹ, yóò bí ìbejì, ó lè bí mẹ́ta. Àwọn èyí tó jẹ́ àwa táwa náà bí ìbejì, àwọn náà tó bí ìbejì, bí ìbejì, bí ìbejì, bí ìbejì. Ó yé wa bí ó ṣe jẹ́ ní ìdálẹ̀ Igbo Ora wa nìyẹn. Ó ti yé wa. Ìdí ẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ti yé wa. Ẹni tó bá dẹ̀ ti bí wọn, tó bá ti ń ṣèkẹ́ wọn, tó ti ń tọ́jú wọn, tó ti ń tọ́jú wọn, wọ́n ó tún máa yálé ẹ̀, wọ́n ó tún máa yálé ẹ̀. Bó ọkùnrin tó mú yín wọlé yẹn, ìbejì lòun, òun náà ti ìyàwó ẹ̀ náà ti bí ìbejì, ọkùnrin kan, obìnrin kan. Wọ́n travel lọ Ìbàdàn sí ní ìjẹ́kẹ́ bá wọn ní. Ó ti yé yín. Wo eléyìí tó jókòó yìí. Ìyá tiẹ̀ náà bí ìbejì àsáàní, ìyá tiẹ̀ náà bí ìbejì. Eléyìí náà ọmọ ìbejì, ọmọ ìbejì, bó ṣe wà lọ́nà wọn. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Àsáàn lélẹ̀, àsáàn. Bó ṣe wà nìyẹn. Wọ́n wá mú yín lọ sí àwọn.
From the summary, Mommy is saying that if you come to this town, Abeta, this the town of Abeta, where the recording of the world's highest number of twins takes place. And she pointed that if you come into this town and you eat amala and ilasan a lot, you are most likely to give birth to twins and triplets. They don't really know how it happens. They just believe that it's from food that it takes place, giving birth to the twins and giving birth to triplets. Our mommy here you are seeing, she herself gave birth to twins twice. So from here, we'll ask her some questions, whether the questions connecting to the history, also the questions connecting to the food, the questions connecting to if there is any deity or if there is any religions or belief that make them give birth to the twins, or it just happens naturally. My first question is, ma, the giving of the birth to twins and the triplets, is it linked to any deity, belief, or worship, or the food, amala and ilasan, or is there any belief you people just, or does it just occur on its own naturally, or is it linked to any history?
Ẹ̀wà.
Ẹ̀wà.
Bíǹsì àbí kí lẹ̀ ń pè? Ẹ máa se ẹ̀wà fún wọn, wọ́n á máa jẹ irú bọ́n ṣe wà yìí nísìn. Ọ̀yá, ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì, ẹ̀wà ìbejì. Pẹ̀lú lọ́múṣu yẹn wá, pẹ̀lú iṣu tá a máa fi ṣe àsáró, lọ́múṣu kan wá nínú ilé yẹn. Tó ti yé yín? Pẹ̀lú epo, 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 epo. Ó yé yín bẹ́ẹ̀ yẹn. Múṣu kan wá ń bẹ̀. Sọ má jọ ọmọ yín ó ṣubú. Po epo olóòórùn yẹn nù. Ó yàtọ̀ fún epo tí iṣu yìí nísìn. Ó ti yẹ. À á ṣe, à á gbé kalẹ̀ báyìí. Ó ti yẹ. À á sè, yóò jiná. À á wá bu epo yìí sí. Tọ́ wò. Epo yẹn ó yàtọ̀ fún epo olóòórùn nìyẹn tá a máa lò. Síbi tí wọ́n bá ti ń lè ṣe ìtọ́jú epo olóòórùn, àsáró, wọ́n á máa wọlé àwọn ọmọ yẹn, nǹkan tí wọ́n ń fẹ́ nìyẹn. Kò sí òòṣà kankan. Ó ti rí? Kò sí òòṣà kankan. Àmọ́ nísìn ẹ ti bẹ́, ó ti ṣe kinní, ẹ wàá rò bí à ń ro àmàlà yẹn. À á rò. Ẹ bá ti wá rò tán bẹ́ẹ̀ yẹn, ẹ bù sínú abọ́, lẹ́ bá bu epo yìí sí. Àwọn eléyìí ti máa já. So, làwọn tó máa fi dé. Tó ti yé yín? Tí àwọn ìbejì yìí, wọ́n á tún máa fi pọ̀ sí, wọ́n á máa pọ̀ sí, pọ̀ sí. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bá dìgbà tá a bá ń ṣọdún yẹn náà, bọ́n ti ń ṣe náà nìyẹn. Wọ́n á ṣe ẹ̀wà, wọ́n á ṣe àsáró. Tó ti yé yín? Wọ́n á ṣe ẹ̀wà, wọ́n á ṣe àsáró, àwọn á bù sí. Máa jẹ, máa jẹ. Kò sí òòṣà kankan, kò sí òòṣà kan, kò sí pé àbó òòṣà kan náà ń bọ. So tó bá ti wá di ọdọọdún, wọ́n ń ra aṣọ tó ń ṣọdún ìbejì gan-an ní ìsìn rẹpẹtẹ. Ó yé yín? Wọ́n ń ṣọdún ìbejì rẹpẹtẹ, wọ́n ń ṣọdún gan-an. So bó ṣe jẹ́.
Okay, from what Mommy is saying, she said there's no link to any deity, history, or remarkable history that made them give birth to twins and triplets. That's what they believe is, this is oil, this is yam. They will just roast it or cook it, then mash the yam, mix it and eat, and then Once in a year, they celebrate their twins. They buy them new clothes, make them happy, celebrate them very well, give them this kind of food preparations. They will eat and become happy, and that's what made them continue to give birth to twins and triplets without having to consult any deity or whatsoever. So in my own saying, this could be natural. It's just a perfect gift from God without having to consult anybody or any spirit or any being, without having to do any form of sacrifice or rituals. They just give birth to twins, and it is effortless, as normal as eating what every other human being eats. So it's actually a blessing and a gift from God. So this is the ilasan leaves, the ilasan and ewedu. They say they believe they eat it very well, they give birth to twins and triplets. So it doesn't come from any deity, it doesn't come from any historical anomaly or whatsoever. So they believe that when they eat these leaves, they used to make ilasan soup and ewedu, they give birth to triplets. So that's this how the leaves looks like. This is it. Here is it. And one big secret about this ilasan leaves is that in this place, in this particular Igbo Ora town, it's only this place that you can cook it and get the best out of it with well water. That's it's only the water from this particular town that you can use to make this ilasan leaves and get the best out of it.
That ilasan that you eat.
That's the ilasan.
Yeah, this.
I cannot forget the fact that Yorubas also have a very good hospitality, and I'm looking forward to giving birth to twins, having eaten this ilasan.
These are the twins available for now. Others went to work. You can see they are identical twins, the boy and the girl. So, and these are other children we met in the compound, and where the root of twins and triplets are so strong and tripled every time. And then the rule says, or the nature says, that if you make them happy, you might have twins, or if you eat amala and ilasan very well, you have the tendency to give birth to a twin. So who knows? Now that they are happy and I'm playing with them and I'm in their midst, I might also have a twin. It's a blessing from God. Yes.
Annual festival is held annually here to celebrate the twins and appreciate the twins capital of the world. You can see the statue of a woman carrying twins back and front. Iya Ibeji on the right top means mother of twins. Please support me by subscribing to this channel. And with this, we have come to the end of the video. Bye from Igbo Ora town.